Kúrọ̀lẹ́, ẹ káàbọ̀ sórí ètò Àwárí. Orúkọ mi náà ni Spirit Philip Ọmọkànyè. Inú mi tún dùn láti wà níwájú wa ní ìrọ̀lẹ́ tòní nítorí mo mọ̀ pé Ọlọ́run ti ṣetán láti tún ayé àwọn ènìyàn ṣe. Ọlọ́run ti ṣetán láti tún àwọn ènìyàn sílẹ̀ kúrò nínú ìgbèkùn àìmọ̀ àti kúrò nínú ìgbèkùn tí èṣù àbí àìmọ̀ ti lè fi wá sí. Lórí ètò Àwárí lónìí, a ó máa tẹ̀síwájú níbi tá a bá dé ní ọ̀sẹ̀ tó kọjá nígbà tá à ń sọ̀rọ̀ nípasẹ̀ nǹkan tí mo pè ní ọgbọ́n Ọlọ́run. Tẹ́ bá gbàgbé, ní ọ̀sẹ̀ tó kọjá, a ṣe àwárí lórí ọgbọ́n Ọlọ́run pé ọgbọ́n Ọlọ́run jẹ́ ohun pàtàkì nínú ìgbésí ayé ọmọ Ọlọ́run tí ọmọ Ọlọ́run nílò láti lè fi gbé ìgbésí ayé ẹ̀ bó ti tọ́ àti bó ti yẹ. Ìyẹn ni pé téèyàn bá rí àánú, téèyàn bá rí ojú rere gbà, téèyàn bá rí oore ọ̀fẹ́ gbà, èèyàn nílò ọgbọ́n láti lè rí pé kí ni òwúrọ̀ àwọn nǹkan téèyàn gbà yìí ó dúró nínú ayé èèyàn. Àìjẹ́ bẹ́ẹ̀ ni ìgbésí ayé èèyàn á kàn dàbí ìgbà tó èèyàn ń gbé ìgbésẹ̀ kan síwájú tó ń gbé ìgbésẹ̀ mẹ́fà padà sẹ́yìn. Nítorí kí ni? Lóòótọ́ ń rí ojú rere, lóòótọ́ ń rí àánú gbà, ṣùgbọ́n kò ní ọgbọ́n téèyàn fi ń mú àwọn nǹkan yẹn dúró nínú ìgbésí ayé èèyàn fún ọjọ́ pípẹ́. Lónìí a ó máa tún máa ṣe àyẹ̀wò, a ó máa ṣe àwárí lórí báwo ni mo ṣe lè ní ọgbọ́n Ọlọ́run tá à ń sọ yìí. Ẹ mọ̀ pé ní ọ̀sẹ̀ tó kọjá mo jẹ́ kó yé wa ìtumọ̀ ọgbọ́n Ọlọ́run, wípé ọgbọ́n Ọlọ́run gangan ni Kristi nínú wa, wípé nígbà tá a bá dẹ̀ ní ọgbọ́n yìí, nígbà náà la máa lè gbé ìgbésí ayé tí Ọlọ́run fẹ́ jẹ́ ká gbé. Nítorí Ọlọ́run lè gbé ìrànlọ́wọ́ dìde fún wa, ṣùgbọ́n kí ìrànlọ́wọ́ yìí lè pẹ́, kó lè dúró tì wá pẹ́, ó ṣodo lórí bí irú ọgbọ́n táwa fúnra wa ń lò pẹ̀lú ìrànlọ́wọ́ ẹ̀. Fún àpẹẹrẹ, arábìnrin kan wà ní ó ní ìtàn arábìnrin kan tí mo gbọ́ tí wọ́n ní pé ó jẹ́ ẹni tó kàwé, tó mọ̀wé gidi gan. Nígbà tó wọ yunifásitì, ọdún kìíní tó bẹ̀rẹ̀, ó gbogbo nǹkan tó kà ó ní A títí dé ìparí ni. 5.0 ló fi bẹ̀rẹ̀ ní nígbà tó bẹ̀rẹ̀ ní ọdún kìíní. Nígbà tó fi máa jáde, first class ló bá jáde. Ó ríṣẹ́, wọ́n fún níṣẹ́ gidi, ṣùgbọ́n nígbà tí àkókò tó fún láti ní promotion, ìgbà yẹn ló bẹ̀rẹ̀ sí ní wàhálà. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Wọ́n promote gbogbo àwọn tó kù, ṣùgbọ́n wọn ò fún òun ní promotion. Ó wá bẹ̀rẹ̀ sí ní wádìí, ó bẹ̀rẹ̀ sí ní gbàdúrà pé Olúwa, kí ló ń ṣẹlẹ̀? Olúwa, kí ló dé? Nígbà tó lọ bá ìránṣẹ́ Ọlọ́run ní ìránṣẹ́ Ọlọ́run wá fẹ́, nígbà tí ìránṣẹ́ Ọlọ́run fẹ́ gbàdúrà fún ní ìránṣẹ́ Ọlọ́run wá bí ní àwọn ìbéèrè kọ̀ọ̀kan pé ibi iṣẹ́ yẹn báwo ni, kí ni àwọn kankan tó wò pé ìgbà yẹn ni wọ́n wá wádìí tán ṣẹ̀ wá rí i pé ẹnìkan wà ní ibi iṣẹ́ wọn yẹn tó dàbí ọ̀gá fún wọn, wípé tí àwọn yòókù máa lọ ń kí láràárọ̀, ṣùgbọ́n arábìnrin kò kí ń lọ kí. Kì í ṣe pé bóyá ó ń bàjá àbí ó ní nǹkan kan, òun kàn wò pé bóyá kí lòun fẹ́ lọ kí fún, tó bá rí tán bá pàdé ara wọn, wọn á kí, ṣùgbọ́n àwọn yòókù máa ń lọ kí ní ẹmọ. Àwọn ìkí kan wà tó yẹ kó wàá mọ̀ pé ẹ jẹ́ ká tiẹ̀ fi ẹ ká fi ọ̀wọ̀ ilé fún ẹni yìí torí òun ni bàbá ìsàlẹ̀ wa. So òun wò pé kí ni, kò sí nǹkan tóun fẹ́ fi ṣe nígbà tóun ti ṣiṣẹ́ òun, tóun ti ń ṣe gbogbo nǹkan tóun fẹ́. Nígbà mìíràn ọgbọ́n nílò wípé ká ṣe àwọn nǹkan kan, kì í ṣe pé nítorí wípé a wálẹ̀, ṣùgbọ́n nítorí pé kí àwa fúnra wa ká lè jẹ àǹfààní àwọn gbogbo ìpèsè tí ó lè wà fún wa. Ìdí dẹ̀ nìyẹn tí arábìnrin òfin ní tó fi ní promotion fi ṣe. Tó bá jẹ́ pé ibòmíì ni, a rò pé ogun ìdílé ni ò jẹ́ kóun ní ìtẹ̀síwájú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan kan làwa náà ti dáwọ́lé ní ayé tó jẹ́ pé àìní ọgbọ́n Ọlọ́run ló fi fà á tá a fi ń jẹ̀yà ẹ̀dùn ní, torí àwọn nǹkan tó yẹ ká ṣe, àmọ̀ǹgbà tó yẹ ká ṣe, ẹni tí ò yẹ ká kí a ti lọ kí, ẹni tó yẹ ká kí a kí, ẹni tí ò yẹ ká bá sọ̀rọ̀, ibi tí ò yẹ ká jókòó sí a lọ bára wa ń bẹ̀. Àwọn nǹkan tí ò wá yẹ kó ṣẹlẹ̀ sí wa wá ń dé bá wa. Ó wá dàbí ẹni wípé Ọlọ́run ò sí pẹ̀lú wa mọ́. Rárá, rárá. Ẹnikẹ́ni tó bá pera ẹ̀ ní ọmọ Ọlọ́run, Bíbélì jẹ́ kó yá, ó ní ibi tó gbúdọ̀ jókòó, ó ní ibi tó gbúdọ̀ dúró, ó ní ibi tó gbúdọ̀ ti máa rìn. Àwọn nǹkan táwọn máa wò lẹ́yìn ni pé báwo ni mo ṣe lè jẹ àǹfààní ọgbọ́n Ọlọ́run yìí. Kó tó di pé a kọjá lọ sókè lọ́hùn, inú mi á dùn láti lè fi ìwé mímọ́ hàn wá ní ìwé Orin Dáfídì, Orin Dáfídì 119 verse 97. Ó ní mo fẹ́ràn òfin rẹ lọ́pọ̀lọpọ̀, ohun tí mo fi ń ṣàṣàrò tọ̀sán tòru. Ìlànà rẹ mú mi gbọ́n ju àwọn ọ̀tá mi, nítorí pé òun ń darí mi nígbà gbogbo. Hallelujah. Ẹsẹ̀ rí làwọn máa wò lónìí. Ẹ jẹ́ ká kọjá lọ sókè lọ́hùn. Nígbà tá a bá padà dé, a ó tún máa tẹ̀síwájú láti máa ṣe àwárí. A ó máa wò ní fínífíní báwo ni àwa fúnra wa ṣe lè jẹ àǹfààní ọgbọ́n Ọlọ́run tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn.
Jésù, ìmọ́lẹ̀, àtẹ̀gùn àti afárá síbi ìmọ́lẹ̀. Jésù, ẹni tó wá ìfẹ́ bàbá fẹ́ni tó fẹ́ dánmọ́. Sí ìmọ́lẹ̀. Jésù, ẹni náà, ẹni náà tó wá ìfẹ́ bàbá fẹ́. Jésù o, aládé àlàáfíà tó ń ṣèjọba pẹ̀lú òdodo. Àtẹ̀gùn àti afárá ni ó síbi ìmọ́lẹ̀ ìwọ ni. Jésù o, ọkàn mi ṣàfẹ́rí rẹ nígbà gbogbo, aláṣepé ìgbàlà mi o. Sẹ́ni tó fẹ́ lọ́mọ. Ìmọ́lẹ̀ látinú ìmọ́lẹ̀, ó wá láti dá wa padà sọ́nà ìmọ́lẹ̀. Òkun tó gbáyé kò jẹ́ kó mọ ìmọ́lẹ̀, wọ́n dìtẹ̀ mọ́ ìfẹ́ bàbá. Ọlọ́run nínú ènìyàn, ènìyàn nínú Ọlọ́run. Ilẹ̀kùn àwọn àgùntàn sínú ilé àánú. Ipasẹ̀ ẹni tí mo gba ìgbàlà tí làjà sọ́dọ̀ bàbá báyé tí ń fi fúnni kọ́. Ìmọ́lẹ̀ sókun ayé mi, olùṣèwòsàn ẹ̀mí mi, Jésù. Ìmọ́lẹ̀. Àtẹ̀gùn àti afárá ni ó sọ̀rọ̀ bàbá. Alágbàwí mi wọ́n ní. Ẹni náà, ẹni náà, ẹni tó wá. Ìfẹ́ bàbá sẹ́ni tó fẹ́. Ẹ̀mí mi kẹ́ ara mo pé Jésù. Alágbàwí mi ó kú èmi yè ìmọ́lẹ̀. Àtẹ̀gùn àti afárá ni ó síbi ìmọ́lẹ̀ ìwọ nìkan ni. Jésù o, ọkàn mi ṣàfẹ́rí rẹ nígbà gbogbo, aláṣepé ìgbàlà mi. Hey. Ẹni wá ìmọ́lẹ̀, wọ́n rí ìmọ́lẹ̀, wọn ò mọ̀ mọ́lẹ̀, wọ́n dìtẹ̀ ìmọ́lẹ̀. Ìrora yẹn pọ̀ gan, ẹ̀jẹ̀ àtomi ṣàn gan, síbẹ̀ ó ṣàkàwé fún wa pé bàbá dáríjì wọ́n. Wọ́n mọ ohun tó ń ṣe o, ṣáà tí mọ à ń ṣe. Bàbá dáríjì wọ́n o, nítorí ìmọ́lẹ̀. Nínú ìrora rẹ̀, ó tún fi ìyọ́nú mú olè rẹ̀ para. Ó ní ìyàwó ọmọ rẹ̀, ọmọ wo ìyá rẹ̀. Ó kígbe lóhùn rárá o, Ọlọ́run mi, èṣe tí ó kọ̀ mí lẹ̀, èṣe tí ó jù mí lẹ̀, èṣe tí ó yìn mí nù. Òǹgbẹ pọ̀ gan, ọtí kíkan láyé fún àwọn tó wá ìmọ́lẹ̀ o, wọ́n fìyà jẹ ìmọ́lẹ̀. Ó wá parí, ó parí. Ìmọ́lẹ̀ fẹ̀mí ẹ̀ sọ́wọ́ bàbá. Nítorí ìmọ́lẹ̀.
Aṣọ ìpèlè yà o, nítorí ìmọ́lẹ̀. A lè pe bàbá ní bàbá o, nítorí ìmọ́lẹ̀. Ìsà òkú dòfo, ẹni bá fẹ́ lè wá dọmọ. Jésù, hey, ọ̀gá ògo, olórí ogun ọ̀run, ọmọ aládé àlàáfíà, aláṣẹ ọ̀run o, ayé bàbá, bàbá láyé o, bàbá láyé, ayé mi tìrẹ ni, tan ìmọ́lẹ̀ nípasẹ̀ mi, ògo mi kò fògo fún ọ, ọlá mi kò bọlá fún ọ. Jésù, ìwọ ni mọ́lẹ̀, ìwọ ni afárá síbi àtẹ̀gùn ìmọ́lẹ̀. Jésù, ẹni tó wá, mojúbà rẹ, ẹni tó sọ mí dọmọ, mojúbà. Hey, ẹni tó sọ mí dọmọ, mojúbà rẹ o, olùgbàlà mi, aláṣepé ìgbàlà mi, mojúbà rẹ Olúwa, ìtànṣán ìmọ́lẹ̀ látọ̀dọ̀ rẹ kó máa tọ́ mi, mojúbà rẹ o, ẹni tó sọ mí dọmọ, Jésù. Adé àlàáfíà ni ó, ìmọ́lẹ̀ ayé mi. Àtẹ̀gùn àti afárá ni ó síbi. Alágbàwí mi ìwọ ni. Hey, ẹni náà, ẹni náà, ẹni tó wá. Ìfẹ́ bàbá sẹ́ni tó. Hey, ẹ̀mí mi ké rárá mo pe Jésù. Alágbàwí mi ò kú, èmi yè ìmọ́lẹ̀. Àtẹ̀gùn àti afárá ni ó sọ́dọ̀ bàbá. Alágbàwí mi. Ẹni náà, ẹni náà, ẹni tó wá fẹ́mi àti rẹ̀. Ìfẹ́ bàbá sẹ́ni tó fẹ́ dọmọ.
Hallelujah, hallelujah. Àkókò ò ní gbà wá, ṣùgbọ́n ẹ jẹ́ ká tẹ̀síwájú níbi tá a bá dé lẹ́ẹ̀kan. Mo sọ fún wa pé lónìí a ó máa ṣe àwárí lórí ohun tí a pè ní ọgbọ́n Ọlọ́run. Ìyẹn ni pé báwo la ṣe lè ní ọgbọ́n Ọlọ́run tá à ń sọ yìí, àti pé báwo ni ọgbọ́n Ọlọ́run yìí, báwo la ṣe lè jẹ àǹfààní ẹ̀. Nítorí èèyàn tí ò bá ní ọgbọ́n Ọlọ́run, tí ò bá mọ nǹkan tí ó fẹ́ kí Ọlọ́run ṣe, ẹni tí ò bá mọ nǹkan tí Ọlọ́run fẹ́ kó ṣe nígbàkúùgbà, kò sí bó ṣe fẹ́ jẹ àǹfààní ìpèsè tí Ọlọ́run fún. Bíbélì ní pé ẹ̀mí Olúwa sì darí Jésù lọ sínú ijù láti lọ gbàdúrà fún 40 ọjọ́ àti 40 òru. Tí Jésù ò bá mọ̀ pé ibi tí Ọlọ́run fẹ́ kó lọ nìyẹn, báwo ló ṣe máa ní gbogbo nǹkan tí Ọlọ́run ti pèsè fún? Àìmọye ìgbà lọ́lọ́run ti fẹ́ darí wa wípé lọ ṣe nǹkan báyìí, ṣùgbọ́n a ò tiẹ̀ mọ̀ bá a ṣe fẹ́ gbọ́ débi tá a fẹ́ kọ́ láti mọ nǹkan tí Ọlọ́run fẹ́ yẹ ká ṣe. Òun dẹ̀ ni a ó máa wò nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run lónìí níbi tá a kà lẹ́ẹ̀kan ní ìwé orin Dáfídì 119 verse 97. Ó ní, mo fẹ́ràn òfin rẹ lọ́pọ̀lọpọ̀, ó ń mú mi sáré, ó ń mú mi ṣàṣàrò tọ̀sán tòru. Ìlànà rẹ ń mú mi gbọ́n ju àwọn ọ̀tá mi lọ, nítorí pé ní òun darí mi, nítorí pé òun ni òun darí mi nígbà gbogbo. Ó yé mi ju àwọn olùkọ́ mi lọ, nítorí pé ìlànà rẹ ni mo fi ń ṣàṣàrò. Ó yé mi ju àwọn àgbà lọ, nítorí pé mo gba ẹ̀kọ́ rẹ. N kò rìn ní ọ̀nà ibi kankan kí n lè pa òfin rẹ mọ́. N kò yapa kúrò ní òfin rẹ, nítorí pé o ti kọ́ mi. Ọ̀rọ̀ rẹ dùn mọ́ mi púpọ̀, ó dùn ju oyin lọ. Nípa ẹ̀kọ́ rẹ ni mo fi ní òye, nítorí náà mo kórìíra gbogbo ìwà èké. Ó ní ọ̀rọ̀ rẹ ní àtùpà fún ẹsẹ̀ mi, òun ni ìmọ́lẹ̀ sí ọ̀nà mi. Mo tún búra, mo sì ń mú ṣẹ Pé wọ́n máa pa òfin rẹ, òfin òdodo rẹ mọ́. Ojú ń pọ́n mi lọ́pọ̀lọpọ̀, sọ mí di alààyè, Olúwa, gẹ́gẹ́ bí ìlérí rẹ. Hallelujah, hallelujah. Ẹ bá wo bí tá a kà tán sí ìwé orin Dáfídì yẹn, Dáfídì ń sọ àwọn ọ̀rọ̀ kan. Ó ní wípé ọ̀rọ̀ Ọlọ́run ó mú un gbọ́n ju àwọn olùkọ́ òun lọ, ó mú un gbọ́n ju àwọn àgbààgbà lọ. Ọ̀rọ̀ Ọlọ́run ló ń pa òun mọ́, ọ̀rọ̀ Ọlọ́run ló ń tọ́ òun sọ́nà. Ó ní òun ní ìmọ́lẹ̀ sí ọ̀nà òun, òun dẹ̀ tún ní kíni o, fìtílà sí ipa ọ̀nà ẹ̀. Ó ní, ẹ bá wo bẹ̀yẹn, ó ní ọ̀rọ̀ rẹ ní àtùpà fún ẹsẹ̀ mi, òun tún ní ìmọ́lẹ̀ sọ́nà mi. Ìyẹn ni pé kinní kan wà tí Dáfídì ní tó ń tọ́ ọ sọ́nà, tó ń ràn án lọ́wọ́ ní gbogbo ìgbà tó ń la onírúurú kọjá. Kinní kan wà tó ń darí ayé ẹ̀. Kabaraskoteli abarande ṣí abaroskiataya. Òun dẹ̀ ni ọ̀rọ̀ Ọlọ́run. Ìdí nìyẹn tó fi ṣeé ṣe fún Dáfídì àti lè gbé ìgbésí ayé ẹ̀. Aliko rapasi abun gentile abanda. Dáfídì jẹ́ ẹni tó yẹ kó ti kú tipẹ́tipẹ́ tó bá jẹ́ pé kò ní ọgbọ́n Ọlọ́run. Ó jẹ́ ẹni tó jẹ́ pé Sọ́ọ̀lù ń wá láti pa, ṣùgbọ́n nípasẹ̀ ọgbọ́n Ọlọ́run, gbogbo ìgbà ni Ọlọ́run kó yọ. Nítorí kí ni? Ọ̀rọ̀ Ọlọ́run tí ó ti kún inú ẹ̀, ó jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run kó ràgàbò ìgbésí ayé ẹ̀, ó jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run kó gbàkóso lórí gbogbo ayé ẹ̀. Kò jẹ́ kí nǹkan míì kọjá kọjá àbí borí ọ̀rọ̀ Ọlọ́run nínú ayé ẹ̀. Ìyẹn ni pé ọ̀nà àkọ́kọ́ àti ọ̀nà kan ṣoṣo tá a fi lè gbà ní ọgbọ́n Ọlọ́run àti lè jẹ àǹfààní ọgbọ́n Ọlọ́run ni pé a gbúdọ̀ jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run kó kún inú ìgbésí ayé wa, nítorí ọ̀rọ̀ Ọlọ́run tá a bá mọ̀ ló máa sọ ìgbésí ayé Ọlọ́run tá a máa lè gbé. Kàbára ṣóńdélé yamasa. Ẹni tí ò bá mọ ọ̀rọ̀ Ọlọ́run, kò ṣeé ṣe kó gbé ìgbésí ayé Ọlọ́run, torí kò tiẹ̀ mọ nǹkan tí Ọlọ́run fẹ́. Ọ̀rọ̀ Ọlọ́run ló máa ń ṣí wa lójú, òun ló máa ń kọ́ wa, òun ló máa ń tọ́ wa sọ́nà. Nígbà tá a bá kà á, báwo ni Jésù Kristi ṣe máa ṣe kínní? Tó bá yẹ pé Jésù ló wà nínú ipò tí mo wà, kí ni Jésù máa ṣe? Ọ̀rọ̀ Ọlọ́run ló máa sọ fún wa, nígbà tí Jésù wà láyé, nǹkan báyìí ló ṣe nígbà tí kínní ìṣẹ̀lẹ̀ sí. Táwa náà bá lọ mú nǹkan tí Jésù ṣe yẹn tá a ṣe, à á rí i pé à á dẹ̀ rí èsì kan náà tí Jésù gbà. Nítorí kí ni? Bíbélì jẹ́ kó yé wa ní pé nínú ayé tá a wà yìí, ó ní nítorí bí Kristi Jésù Kristi, bí Jésù ṣe rí, bẹ́ẹ̀ náà ni a ṣe rí nínú ayé yìí. Ní pé tá a bá lè kẹ́kọ̀ọ́ nípa Kristi nínú Bíbélì, tá a dẹ̀ mú lò sínú ayé wa, tá a ṣe nǹkan tí Jésù Kristi ṣe, dandan ni pé káwa náà rí èsì tí Jésù Kristi rí. Kí wá nìdí tó àìsàn fi ń jọba nínú ayé Kìrìsìtẹ́nì lónìí? Kí ni ìdí tí òṣì fi ń jọba ní ayé Kìrìsìtẹ́nì lónìí? Nítorí pé a kò mọ irú ènìyàn tá a jẹ́, a kò mọ irú agbára tí Ọlọ́run ti gbélé wa lọ́wọ́. Ẹ jẹ́ ká wo orin Dáfídì. Ẹ jẹ́ ká wo ìwé orin Dáfídì. Matelo kabira siata. Orin Dáfídì orí 1, màá ka ẹsẹ̀ 1 dé 3. Ẹ wo nǹkan tí Bíbélì sọ. Orin Dáfídì orí 1. Ó ní, ayọ̀ ń bẹ fún ènìyàn náà tí kò gba ìmọ̀ràn àwọn ènìyàn burúkú, tí kò sì bá àwọn ẹlẹ́ṣẹ̀ rìn, tí kò sì bá àwọn ẹlẹ́gàn kẹ́gbẹ́. Kàkà bẹ́ẹ̀, ó ní ìfẹ́ sí òfin Olúwa. Kàbàríà kò skepira náà ṣẹ̀ṣẹ̀. Ó sì máa ń ṣàṣàrò lórí rẹ̀ lọ́sàn-án àti lóru. Yóò dàbí igi tí a gbìn sí etí odò, tí ń so ní àkókò tí ó yẹ, tí ewé rẹ̀ kì í rẹ̀. Gbogbo ohun tí ó bá dáwọ́lé ni yóò yọrí sí rere. Kò jù báyìí náà lọ. Ẹ jẹ́ kí n wò ó bóyá mo tún lè rí èdè mìíràn tó fi kà á. Ok, ó ní ìbùkún ni fún ọkùnrin náà tí kò rìn ní ìmọ̀ àwọn ènìyàn búburú, tí kò dúró ní ọ̀nà àwọn ẹlẹ́ṣẹ̀, tàbí kó sì jókòó sí ibùjókòó àwọn ẹlẹ́gàn. Mo sọ fún wa, ọmọ Ọlọ́run ní ibi tó máa ń jókòó sí, ọmọ Ọlọ́run níbi tó máa ń dúró sí, ọmọ Ọlọ́run níbi tó ti lè rìn. Ṣe rí tí ọmọ Ọlọ́run bá ti lọ rìn níbi tí ò yẹ kó ti rìn, tàbí tó ń jókòó síbi tí ò yẹ kó jókòó, tàbí tó ń kí ni ìkẹta, tó ń rìn, tó ń jókòó, tàbí tó dúró síbi tí ò yẹ kó dúró sí, ibẹ̀ ni wàhálà ti máa ń bẹ̀rẹ̀. Ó ní ìbùkún ni fún ọkùnrin náà tí kò rìn ní ìmọ̀ àwọn ènìyàn búburú, tí kò dúró ní ọ̀nà àwọn ẹlẹ́ṣẹ̀, Kò sì jòkó sí ibùjókòó àwọn ẹlẹ́gàn. Báwo ló ṣe fẹ́ mọ̀ pé ibi tó ń wà yìí o kò yẹ kó ń jókòó sí? Báwo ló yẹ kó mọ̀ pé ibi tó ń ti ń rìn kò yẹ kó ń rìn bẹ́ẹ̀? Báwo ló ṣe fẹ́ mọ̀ pé ibi tó ń dúró sí kò yẹ kó ń dúró síbẹ̀? Ẹsẹ̀ kejì ṣàlàyé, ó ní ṣùgbọ́n ayọ̀ inú rẹ̀ wà nínú òfin Olúwa, àti nínú òfin rẹ̀ ni ó ń ṣàṣàrò ní ọ̀sán àti ní òru. Nítorí kí ni? Ọ̀rọ̀ Ọlọ́run yìí á máa sọ fún pé ààrẹ ò lè dúró síbẹ̀ yẹn. Tó bá Jésù ò lè dúró síbẹ̀ yẹn, fún ìdí èyí wọ gan ò ní lè dúró síbẹ̀ yẹn. Ọ̀rọ̀ Ọlọ́run yìí á máa sọ fún nǹkan tó yẹ kó ṣe. Ìgbà náà ni ọgbọ́n Ọlọ́run á máa farahàn nínú ìgbésí ayé ẹ̀. Ẹnikẹ́ni tí ò bá ráyè àti máa kẹ́kọ̀ọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run, ẹnikẹ́ni tí ò bá ráyè àti máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, kò sí bó ṣe fẹ́ mọ ìmọ̀, kó ṣe fẹ́ mọ èrò Ọlọ́run fún ìgbésí ayé ẹ̀. Ẹ wo nǹkan tí Bíbélì sọ ń sìn, ó ní ṣùgbọ́n ayọ̀ inú rẹ̀ dàbí ó wà nínú òfin Olúwa, àti nínú rẹ̀ ni ó ń ṣàṣàrò lọ́sàn-án àti lóru. Ó ní ó dàbí igi tí a gbìn sí etí odò tí ń ṣàn. Gbogbo igi tá a máa ń rí nínú igbó, ó máa ń dáwù ni, ṣùgbọ́n ilé ó ní dàbí igi tí a gbìn, àti wá gbìn sínú igbó, a gbìn sí etí odò tí ń ṣàn. Ẹ mọ̀ túmọ̀ ẹni, ẹ tẹ̀síwájú. Ó ní tí ń so èso rẹ̀ jáde ní àkókò rẹ̀, ewé rẹ̀ kì yóò rẹ̀, nítorí ohunkóhun tó bá ẹ má ti dọ̀bẹ̀ yẹn, ewé rẹ̀ kí nítorí kí ni igi elé àgbìn ni. Igi tá a bá gbìn a máa ń bójútó. Igi elé àti wá gbìn sí orí ilẹ̀ lásán, a gbìn sí ipa etí odò yẹn ni pé bóyá òjò rọ̀, bóyá òjò rọ̀, kò lè mọ ìgbà tí ọ̀dá bá wà. Ìyẹn ni pé gbogbo ìgbà ní nǹkan ni omi máa ń rin, omi máa ń rin ní gbogbo àtìgbà tí òjò rọ̀, àtìgbà tí òjò rọ̀, torí ó wà ní ipa etí odò. Bẹ́ẹ̀ ni ìgbésí ayé àwọn tí wọ́n mú ọ̀rọ̀ Ọlọ́run lọ́kùnkúndùn, bẹ́ẹ̀ ló ṣe máa ń rí. Nàìjíríà ìbá ga, Nàìjíríà ìbá kúrú, ohunkóhun yòówù kó lè ṣẹlẹ̀, á padà wá sí ohun rere fún wọn ni. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ṣe fẹ́ kí ìgbésí ayé yín ṣe rí. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ṣe fẹ́ kí ìgbésí ayé yín ṣe rí. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ṣe fẹ́ kí ìgbésí ayé gbogbo ènìyàn ṣe rí, wípé ohunkóhun yòówù kó lè ṣẹlẹ̀ nínú ayé yìí, gbogbo ẹ̀ máa yí padà wá sí rere fún wa. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ohunkóhun yòówù kó ṣẹlẹ̀ nínú lórílẹ̀‐èdè yìí fún rere àwọn kan ni? Arakobosi àtàlàbà. Ẹ wo ibi ìparí ẹsẹ̀ kẹta yẹn, ó ní ohunkóhun tí ó dáwọ́lé ni yóò máa yọrí sí rere. Ẹ̀yin rò pé iṣẹ́ òwò tẹ̀ ń ṣe ni ò dáa? Rárá, Bíbélì ní ohunkóhun, ohunkóhun, ò bá máa ta pẹ́ńsù, ò bá máa ta sweet, ohunkóhun tó bá dáwọ́lé. Bíbélì ò sọ pé nǹkan báyìí pàtó, ó ní ohunkóhun tó bá, torí ìṣòro wa ò ń ṣe nǹkan tá à ń ṣe, ìṣòro wa gangan ni àwa tá à ń ṣe. Ǹjẹ́ a mọ irú ènìyàn tá a jẹ́? Ǹjẹ́ a mọ irú agbára tọ́lọ́run ti fi fún wa? Nígbà tá a bá bẹ̀rẹ̀ sí ní ṣe àṣàrò lórí ọ̀rọ̀ Ọlọ́run, à á mọ irú ènìyàn tá a jẹ́. Nígbà tá a bá ń kẹ́kọ̀ọ́ nípa Kristi, wípé Kristi jẹ́ ènìyàn tó máa ń mú ohun tí ò ṣeé ṣe wá sínú ṣíṣe. Ìyẹn ni pé ìgbésí ayé wa náà lè mú ohun tí ò ṣeé ṣe wá sínú ṣíṣe nígbà táwa fúnra wa bá kọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tá a dẹ̀ mú sínú ayé wa. Báwo ni Jésù ṣe ń sọ̀rọ̀? Báwo ni Jésù ṣe máa ń gbé ìgbésí ayé ẹ̀? Níbo ni Jésù ti máa ń rìn? Tá a bá lè kẹ́kọ̀ọ́ àwọn nǹkan wọ̀nyí, táwa náà dẹ̀ mú sínú ayé wa, à á rí i pé ìgbésí ayé wa dẹ̀ yí padà. Ọgbọ́n Ọlọ́run ó jẹ́ nǹkan tí ẹ lè rí ní ibikíbi, láéláé ẹ lè rí níbikíbi. Ọmọ ọgbọ́n Ọlọ́run, ṣe rí àkórí yìí pọ̀. Mi ò èmi gán mọ̀ pa àwọn nílé parí ẹ̀, torí ọ̀nà ibi tó fẹ̀ sí ó pọ̀. Ẹni tó bá ní ọgbọ́n Ọlọ́run, ó mọ̀ pé kò sí nǹkan téèyàn lè ṣe fún un tó lè mú kí òun kóun fẹ́ ronú ibi sí èèyàn padà. Ọgbọ́n Ọlọ́run ni. Jésù Kristi ló sọ, ó ní tí wọ́n bá gbá ilé tí ọ̀tún kan tòsì sí ẹlòmíràn wò é níbo màá gbá tèmi padà kíní kankan. Ṣe rí ọgbọ́n Ọlọ́run, tẹ bá dẹ̀ wo ní ìmọ̀ ènìyàn lóòótọ́, ẹ jẹ́ ká fi ọgbọ́n ènìyàn wò kó tó di pé mo tún padà sí ọgbọ́n Ọlọ́run yẹn. Tí o bá bẹ̀rẹ̀ sí ní bá ènìyàn jà, tó bẹ̀rẹ̀ sí ní pariwo, tó ń ké, tó kàn ń wò ẹ́ tí ò sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, báwo lẹ rò pé ẹni tó pariwo yẹn, báwo lẹ rò pé ó ṣe máa, báwo lára ẹ̀ ṣe máa rí lẹ́yìn ìgbà bíi ìṣẹ́jú mélòó kan tẹ́ni tó ń pariwo sí tí ò dá ẹ lóhùn? Ọgbọ́n Ọlọ́run ni. O ò nílò láti bá jà fita. Nígbà tó fi dákẹ́ yẹn, o ti pè é ní wèrè, torí òun gan fúnra ẹ ti mọ̀ pé òun ti ya wèrè tóun bá bẹ̀rẹ̀ sí ní, tó bá ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí tó òfin lésì. Torí àwọn kankan wà tí ọgbọ́n Ọlọ́run kọ́ wa tó máa yọ ayé wa kúrò nínú àwọn ewu kéékèèké tá a kóra wa sí lónìí. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ṣe ló yẹ kó kàn dákẹ́ ní ọjọ́ yẹn, ṣe ló yẹ kó kàn dá, kò yẹ kó sọ̀rọ̀ kankan. Ọgbọ́n Ọlọ́run ló máa kọ́ wa ní àwọn nǹkan yẹn. Ọgbọ́n Ọlọ́run nìkan ló lè fi irú àwọn nǹkan yẹn wá. Ẹlòmíì ṣe ló yẹ kó kàn, ẹlòmíì kò kàn tiẹ̀ yẹ kó jáde lọ́jọ́ yẹn. Ẹlòmíì, ìjọ kan kinní kan ṣẹlẹ̀ sí mi, mo fẹ́ jáde, kinní yẹn dẹ, ẹ̀mí Ọlọ́run dẹ̀ bá mi sọ̀rọ̀ pé kí n má lọ.
Program ni mo fẹ́ lọ, program crusade ni mo fẹ́ lọ tí àwọn ọ̀rẹ́ mi ṣe. Mo ní kí n tiẹ̀ lọ wo nǹkan táwọn náà ń ṣe bẹ́ẹ̀, nǹkan tí mo bá lè ṣe màá bá wọn dá sí. Nígbà tí mo fẹ́ lọ, ẹ̀mí Ọlọ́run yẹn sọ fún mi pé kí n má lọ. Mo ní ó ti pẹ́ tí ẹni tí máa invite mi wá sí program wọn, kò ní dáa tí mi bá lọ. Ṣé rí bí mo ṣe jáde kúrò ní ilé báyìí, nígbà tí màá fi wa mọ́tò dé ibi díẹ̀, bí mo ṣe kọgbá onímárúwá nìyẹn. Ìyẹn lèmi àti onímárúwá fà títí títí ọjọ́ fi lọ. Mo kóra mi sí wàhálà, mo kóra mi sí gbèsè, mo kóra mi sí, nítorí kíni? Àìgbọràn. Ọgbọ́n Ọlọ́run á yọ wá kúrò nínú àwọn ewu kéékèèké. Bóyá Ọlọ́run gan kó mi yọjú nǹkan tó tóbi, tó bá jẹ́ pé nǹkan tó ju bẹ́ẹ̀, bí màá ṣe kóra mi sí wàhálà náà nìyẹn. Nítorí kíni? Mò ń fi ọgbọ́n ènìyàn gbé ìgbésí ayé mi. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló wà, ẹlòmíì ti bọ́ sí, ó ti jẹ́ èrò police station lónìí. Tó bá jẹ́ wípé ó kàn rí nǹkan sọ fún pé ah, sun ilé lẹ́ni, gbogbo wàhálà yẹn á ti kúrò ní ìgbésí ayé. Ọgbọ́n Ọlọ́run la nílò, bàbá mi àti ẹ̀yin ìyá mi tẹ́ ń gbọ́n mi ilé. Ọgbọ́n Ọlọ́run lẹ nílò. Ṣe rí ohunkóhun yòówù kẹ́ máa là kọjá lónìí, àìní ọgbọ́n Ọlọ́run ló fà á ohunkóhun tó bá dàbí ìṣòro lónìí. Ṣe wá rí nígbà tẹ́ bá bẹ̀rẹ̀ sí ní ṣàṣàrò nípa ẹni tí Jésù Kristi jẹ́, tẹ́ bẹ̀rẹ̀ sí ní kẹ́kọ̀ọ́ nípa irú ènìyàn tí Jésù Kristi jẹ́, tí ó bẹ̀rẹ̀ sí tó ń yí ọkàn wa padà, tó ń mú ìpinnu wa padà, ẹ rí i pé ọgbọ́n Ọlọ́run jẹ́ nǹkan tí mi mọ̀ mo fẹ́ ṣàlàyé, torí ó jẹ́ nǹkan tèmi fúnra mi ti ń jẹ ìgbádùn. Nǹkan tí mò ń kọ́ wa, èmi ò kọ́ wa nítorí pé a kọ́ sínú ìwé mímọ́ nìkan. Ó jẹ́ nǹkan tèmi fúnra mi ń jẹ ìgbádùn. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé ayé yín ò yẹ kó ní ìrírí ẹ̀ rárá tí ọgbọ́n Ọlọ́run bá wà nínú ìgbésí ayé yín, tó jẹ́ pé àwọn ènìyàn gbà pé nǹkan tó yẹ láwùjọ ni, ṣùgbọ́n kò yẹ kó fara nínú ìgbésí ayé tiyín rárá tí ẹ bá jẹ́ ènìyàn tó ń jẹ́ alábàápín nínú ọgbọ́n Ọlọ́run yìí. Báwo dẹ̀ ni a ṣe lè jẹ́ alábàápín nínú ọgbọ́n Ọlọ́run yìí? Dáfídì ti kọ́ wa nínú ibi tá a kà lẹ́ẹ̀kan, ó ní nípasẹ̀ òfin rẹ̀ mo mọ ohun tó yẹ kí n ṣe. Ìyẹn ni pé a gbọ́dọ̀ jókòó ti ọ̀rọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ ṣe ń gbọ́rọ̀ Ọlọ́run sí ẹlòmíì àti wò pé ẹ gbé kúrò, kí ni látàárọ̀ náà ti ń wàásù wàásù wàásù, àṣẹ wàásù la fẹ́ jẹ ni. Nǹkan tí ìgbésí ayé wa dálé lórí nìyẹn. Nítorí bá a bá ṣe mọ Jésù tó, bẹ́ẹ̀ la ṣe máa jẹ ìgbádùn ayé yìí sí. Kí n bá ní mọ Jésù, mi ò sọ pé ká kàn gbọ́n pa Jésù, torí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ ń pa Jésù ṣùgbọ́n wọn ò mọ Jésù. Nǹkan méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ó lè mọ̀ ń pa Jésù kó mọ̀ mọ̀ Jésù. Àwọn tó mọ Jésù, ìgbésí ayé wọn yàtọ̀, ìgbésí ayé wọn ní àpẹẹrẹ, ìgbésí ayé wọn ní àmì, ìgbésí ayé wọn yàtọ̀ sí ìgbésí ayé ènìyàn lásán. Àwọn tó mọ Jésù, àwọn tí Jésù ti bá ayé wọn pàdé, tí kìí ṣe pé wọ́n kàn jẹ́ wọ́n jẹ́ alábàápín pé wọ́n kàn ń wá sí ilé ìjọsìn wọn. Àwọn tí wọ́n mọ Kristi, tí Kristi mọ̀ wọ́n, táwọn fúnra wọn ti fọwọ́ kan kankan nínú ìjọba Kristi, wọ́n mọ̀ pé ìgbésí ayé Kristi dùn ju ìgbésí ayé ayé yìí lọ. Ìdí nìyẹn tó jẹ́ pé nínú ayé yìí a dàbí ọba ni. Ohunkóhun tá a bá fẹ́ ló máa ṣẹlẹ̀, kì í ṣe ohunkóhun tí ó bá ń ṣẹlẹ̀ ló máa darí ayé wa. Ohunkóhun yòówù kó ṣẹlẹ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà kò lè súnmọ́ mi, kò lè súnmọ́ àgọ́ mi àbí ẹnikẹ́ni tó bá súnmọ́ mi. Nítorí kí ni? Ìgbésí ayé mi ò sí nínú ayé yìí, ìgbésí ayé mi wà nínú ìjọba Kristi. Bíbélì ló jẹ́ kó fi yé mi, ó ní àwa ti wá àti jẹ́ alábàápín pẹ̀lú Kristi nínú àwọn ọ̀run lọ́hùn. Ara ohun tí ọgbọ́n Ọlọ́run kọ́ mi nìyẹn. Ìyẹn ti yí ọkàn mi padà. Omi ò ronú gẹ́gẹ́ bí ènìyàn ayé yìí débi tí màá fi ronú pé mo jẹ́ ọmọ tó gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè ilé máa bá ayé yìí. Lóòótọ́ mo wà nínú ayé yìí, ṣùgbọ́n mi ò kì í ṣe ara ayé yìí. Ọgbọ́n yìí ó gbọ́dọ̀ wọ inú yín tẹ́ bá máa jẹ gbádùn Kristi. Abáyẹni tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ tí ò tí ì ní ìyè àìnípẹ̀kun, kò ṣeé ṣe kẹ́ ẹ jẹ àǹfààní àbí jẹ ìgbádùn ọgbọ́n Ọlọ́run láì ní ìyè àìnípẹ̀kun, torí ọgbọ́n Ọlọ́run wà fún àwọn tí wọ́n jẹ́ ọmọ Ọlọ́run. Báwo lẹ dẹ̀ ṣe lè di ọmọ Ọlọ́run? Yẹn ni pé kẹ́ ẹ gbàgbọ́ pé Kristi, Jésù Kristi wá sáyé, ó kú nítorí yín kẹ́yìn má bàa kú ikú ẹlẹ́kejì. Tẹ́ bá ti gbàgbọ́ nǹkan tí mo sọ yìí, ẹ̀yin náà ti di ọmọ Ọlọ́run nìyẹn. Báyẹn tó fẹ́ ṣe irú nǹkan bẹ́ẹ̀, gbọ́ ó lè kan àyà yín kẹ́ wí tẹ̀lé mi pé Jésù Olúwa, mo gbàgbọ́ wípé o kú, o sì jíǹde lọ́jọ́ kẹta. Mo gba ìyè àìnípẹ̀kun sínú mi lónìí, mo di ọmọ Ọlọ́run. Àmín. Tẹ́ bá ṣe gbàdúrà yìí tán, inú mi á dùn láti bá yín ní àwọn ọ̀rọ̀, àwọn gbólóhùn kọ̀ọ̀kan àti àdúrà ráńpẹ́. Ẹ lè pè mí sórí nọ́mbà tó ń farahàn lójú àwòrán yìí. Inú mi á dùn láti gba ẹ̀rí yín àti láti gbàdúrà pẹ̀lú yín pẹ̀lú. Tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, ó ṣeé ṣe ká ní oore ọ̀fẹ́ àti àǹfààní láti tẹ̀síwájú lórí ẹ̀kọ́ yìí. A tún lè wo àwọn nǹkan tí ọgbọ́n Ọlọ́run lè ṣe nínú ìgbésí ayé ènìyàn. Ẹ má gbàgbé, ọgbọ́n Ọlọ́run ó lè mú iyì, ó lè mú ọrọ̀, ó lè mú owó, ó lè mú àlàáfíà.
Kò sí ohunkóhun tí ọgbọ́n Ọlọ́run ò lè ṣe ní ìgbésí ayé èèyàn. Bóyá tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, á tún máa tẹ̀síwájú lórí àkòrí yìí. Ṣùgbọ́n fún ọ̀sẹ̀ yìí, mo fẹ́ gbà yín níyànjú, ẹ jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run kó múmú lọ́kàn àyà yín, torí nígbà tẹ́ bá mọ Jésù sí, nígbà náà lẹ máa mọ irú èèyàn tẹ́ jẹ́. Títí di ọ̀sẹ̀ tó ń bọ̀, orúkọ mi ò yí padà, orúkọ mi náà ni Spirit Philip Ọmọkànyè. Ó dàbọ̀.